Ìdùnnú àti ayọ̀ ni ó jẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́-jáde ní ilé ẹ̀kọ́ girama Afrograms ti Ìta-Ẹ̀kọ́ lábẹ́òkúta, àwọn tí wọ́n wọlé sí ilé ẹ̀kọ́ girama náà ní ọdún 1973 tí wọ́n sì parí ètò ìkẹ́kọ̀ọ́ wọn ní ọdún 1977. Àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ṣàlàyé níranànran àwọn ìrírí àti bí wọ́n ṣe ń ṣe lásìkò tí wọ́n wà ní èwe ní ilé ẹ̀kọ́ náà. Ìpàdé yìí ni ó wá jẹ́ ọ̀nà kan pàtàkì láti lè mú kí iná ìfẹ́ àti ìṣọ̀kan tí wọ́n lò lásìkò náà kí ó tún wá sí ìrántí kí ó sì wá sí ìmúṣẹ. Ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́-jáde yìí àti alága ìgbìmọ̀ tí ó ń ṣe agbátẹrù ètò ìpàdé tí wọ́n ṣe náà, ìyẹn DIG Lẹ́yẹ Oyèbádé tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, ṣàlàyé pé ètò ọ̀hún ni wọn yóò máa tẹ̀síwájú rẹ̀ látàrí ìfẹ́ àti ìṣọ̀kan tí ó mú lọ́wọ́.
A ronú wípé ó yẹ ká ya ọjọ́ kan sílẹ̀, pàápàá pé a ò tí ì rí ara wa fún ọjọ́ tó ti pẹ́. Nígbà tí a bẹ̀rẹ̀, a pàdé ara wa ní ilé ìwé yìí. A dẹ̀ tún wá rí wípé gbogbo àwọn ọmọ tó jẹ́ pé a ti jọ, àwọn ẹgbẹ́ wa tá ti jọ wọ ilé ìwé, bó tilẹ̀ ṣe pé àwọn kan ti filẹ̀ ṣaṣọbora, àwa kan wà, àwa ní pé ó yẹ ká ya ọjọ́ ìní sọ́tọ̀, ká rántí àwọn tó ti lọ, ká dẹ̀ tún fọpẹ́ fọ́lọ́run fún àwa tá a ṣì wà láàyè, tá a wà láàyè, tá a wà láàyè rere.
Ààrẹ àpapọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́-jáde ní ilé ẹ̀kọ́ Afrograms, Dókítà Babátúndé Akínṣọlá ṣàlàyé pé àwọn akẹ́kọ̀ọ́-jáde yìí ni wọ́n ti ń nawọ́ tí kò kéré sí ìdàgbàsókè ilé ẹ̀kọ́ wọn. Níbẹ̀ ni wọ́n ti ṣe ètò ijó ìbílẹ̀ tí àwọn akẹ́kọ̀ọ́-jáde náà. Àwọn akẹ́kọ̀ọ́-jáde Afrograms 737 ni a ti rí àwọn ọ̀tọ̀kùlú jákèjádò orílẹ̀-èdè àgbáyé. Lára wọn ni a ti rí gómìnà ìpínlẹ̀ Ògùn àná, Sẹ́nẹ́tọ̀ Ìbíkúnlé Amósùn, DIG Adeleye Oyèbádé tó ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ káàkiri, àwọn gbajúgbajà oníṣòwò lọ́kùnrin àti lóbìnrin àti àwọn èèyàn ńláńlá míì. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.